Church oníkẹ́lẹ́ jìnnà.
Assemblies of
Pardon?
Assemblies of God Church.
Assemblies. Ọkọ̀ bolo wa?
Ó wà ní Festac side.
Festa àdúgbò ilẹ̀ ń gbé. Ta ló mú yín débi lálẹ́?
Baba, wọ́n pè ní Baba Yusuf. Afa Kabiru.
Àfa Kabiru ló mú yín débi. Ok. Tí wọ́n fẹ́ mọ church tẹ́ ń lọ ni o. Now, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé not much question ṣá, but according to mo wá bíbá ẹni jọ, was it not day for yesterday?
Jọ Friday.
On Thursday.
Okay, Thursday.
Yes.
Kẹgbọ́ àti Thursday yẹn.
Yes, mo wá bíbá jọ Thursday.
Okay.
And then it's like they were saying that Christians do worship. They do worship Jesus.
Jesus. Yeah.
Jesus. So I want to know why they do say Christians do worship.
No, that's their music.
Don't know.
Wọ́n máa ń kọrin. Wọ́n á ní Jésù ní máa sìn o. Jésù ní máa sìn o.
Ọ̀pọ̀ ènìyàn ló ń pé ta lọ́lọ́run mi, Jésù dá mi lọ́lá, òun ní màá sìn ọ́.
Jésù kì í sọ ọmọ náà ni wọ́n. Ó clear àgbà. Ẹ máa sin Jésù yọ wọ̀ náà.
To me o, and to my own scripture.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ lo máìkì dáadáa.
Nǹkan tẹ̀mí believe pé to my own belief and in my church, they don't tell us that we worship Jesus.
Then how do you worship God?
What I believe that we worship God.
How do you worship God Almighty? Báwo lẹ ṣe ń sin Ọlọ́run? Tẹ́ ẹ bá sin Jésù fún àyẹn clear. Báwo lẹ ṣe ń sin Ọlọ́run?
We worship God.
Iṣẹ́ bá a ṣe máa ń sin Ọlọ́run tiwa.
Yes, now I be
Tẹ́nìkan máa dún wájú, tẹ́nìkan máa lọ́wọ́ gbà lọ́wọ́ ẹ máa ń rí dáadáa.
No, we don't do Allahu Akbar.
Ẹ báwo lẹ ṣe wá ń sin Ọlọ́run lọ́dọ̀ tí nínú church?
We pray.
No, prayer is not part of worship now. Prayer is request. Ọlọ́run fún mi lówó, fún mi lọ́mọ, tọ́lọ́run bá ń ṣe ta ló máa wúlò fún àwa. So prayer ò ń ṣe ara ẹ̀sìn. How do you worship God?
In my church, like they pray. If you need anything.
Prayer is not part of worship. That's a request. It's not part of worship. Request yẹn, Ọlọ́run mo fowó, Ọlọ́run á ṣe. Ọlọ́run dẹ̀ ṣe tán, Ọlọ́run ò ṣe o. Méjèèjì ò ń ṣèjọsìn rárá. Ká dúpẹ́ ara ìjọsìn kọ́. Ká gbàdúrà ara ìjọsìn kọ́. Ká jó ara ìjọsìn kọ́. Báwo lẹ ṣe wá ń sin lọ́hùn?
Then kí wọ́n máa ṣe nǹkan tọ́lọ́run fẹ́.
Èyí ò ń ṣèjọsìn. Ìgbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu nìyẹn. Kèfèrí gan tí ò mọ̀ Ọlọ́run gan, ó ṣe tọ́lọ́run fẹ́. How do you worship God? Ṣẹgbẹ́ ẹ̀sìn lọ́hùn sí.
So,
Christian ò sí lọ́hùn rárá.
No, láíláí.
How do you worship God?
You can't say we worship Jesus.
How do you oh, mo ti gba ti Jésù sí.
Why you say Jesus.
How do you Báwo lẹ ṣe ń sin Ọlọ́run? Òkè fún àpẹẹrẹ nínú Bíbélì bó ṣe yẹ kẹ́ máa sin Ọlọ́run máa fi wọ̀nyí sìn. Ẹ bá ń ṣíwèé Bíbélì, ṣe lè ka Báíbù Yorùbá? Ẹ lè ka Yorùbá. English náà dẹ̀ wà. Àbí kàn kà ń bẹ̀. Ẹ bá ń ṣíwèé Nehemiah orí 8 láti ẹsẹ̀ 4 títí dé 6. Wọ́n máa display ẹ o. Wọ́n á display, àwọn kan máa jáde, wọ́n máa ó yá dá mi lóhùn.
Ẹ́sírà akọ̀wé dúró ní orí àga ìdúró sọ̀rọ̀ tí a ṣe nítorí èyí.
Eléyìí ni Ezra for example ni o. Kọjú báyìí, kọjú báyìí, dúró báyìí. Ezra ló dúró yìí, tẹ̀síwájú.
Àti lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ni Matitiah sì dúró.
Sọ̀n díẹ̀, sọ̀n díẹ̀. Àti àdúró.
Àti Shema.
Àti Shema.
Àti Anaiah.
Àti Anaiah.
Àti Orishia.
Àti Orija.
Àti Ilikia. Àti Messiah ní ọwọ́ ọ̀tún rẹ̀. Mọ́ṣáláṣí sì kún.
Máa ṣe kún. Ẹ̀hẹ́n. Lọ́wọ́ òsì ńkọ́?
Àti ní ọwọ́ òsì rẹ̀ ni Pedaiah sì dúró, àti Mishaeli, àti Malikiah, àti Ashimu, àti Asbadana, àti Sekariah, àti Meshulamu.
Ẹ̀hẹ́n.
Ẹ́sírà sì ìwé náà ní ojú gbogbo ènìyàn nítorí pé òun ga ju gbogbo ènìyàn lọ.
Bible ló ń kà o.
Nígbà tí ó sì ṣe, gbogbo ènìyàn dìde dúró. Ẹ́sírà fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ènìyàn sì dáhùn pé àmín, àmín, pẹ̀lú gbígbé ọwọ́ wọn sí òkè.
Lẹ́yìn Fatia. Bible ni mò ń kà o. Ẹ̀ ń ṣe báyìí ní church yín. Ẹ tẹ̀síwájú.
Wọ́n sì tẹ orí wọn ba.
Ní church, wọ́n máa ń ṣe báyìí ní church. Bible ni o.
Lẹ́yìn yẹn kọ́.
Wọ́n sì sin Olúwa pẹ̀lú ìdojúbolẹ̀.
Ẹ lọ jókòó. Báìbù ni mo kà o.
Yes.
Ṣe ń ṣe léyìn ṣọ́ọ̀ṣì yín?
No. But But the way that
Bóná ti máa ń ṣe léyìí tẹ́yìn mọ̀. Ẹ̀gbọ́n tí mò ń sọ, bóná ti ń ṣe léyìn nu tẹ́ ẹ mọ̀, bóná ti máa ń ṣe.
Mosque.
Mosque. Adẹ̀rí nu báìbù. Wèrè kó wá ní ká má ka báìbù jẹ́ pé kò gbádùn. Ṣe ipò rẹ̀ bó o láṣẹ fi yé kiri ó pé ó yẹ ká kírun fọlọ́hún. Ẹ̀hẹ́n, bó o lẹ ṣe ń jọ́sìn jàre, tẹ́ bá ti ṣe báyẹn máa wọ náà o. Torí òun lè rí ó clear. Mi ní kẹ́ ní Muslim o, bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa kírun. Tẹ́ bá ti kírun ẹ̀ wọ̀ náà. Torí ẹ̀jọ́sìn rárá, ẹgbẹ́ ìjọsìn sìn. Ká gbàdúrà ìjọsìn kọ́, ká dúpẹ́ ìjọsìn kọ́, ká kọrin ìjọsìn kọ́, ìjọsìn gangan rè. Wọ́n sì sin Olúwa pẹ̀lú ìdojúbo in the Bible.
But àwa náà, although in Christians way, they don't put their head on the
Because they are not Christians, they are pagan. They must put their heads to the ground. Jésù náà ṣe bẹ́ẹ̀ náà. Bá ọmọ 26 verse 39, kẹ́nìkan máa bọ̀.
Jésù sì lọ síwájú díẹ̀.
Kẹ́nìkan gòkè náà, ẹ̀dẹ̀ wò bí pọ̀nmọ́.
Jésù sì lọ síwájú díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dojú bolẹ̀. Ó sì ń gbàdúrà.
That's Jesus for you. So who are you following? Jésù kírun, Mósè kírun, gbogbo wọn kírun. Ẹ̀yin ò kírun ṣọ́ọ̀ṣì yín, ẹ wá lẹ́yìn Christian. Ṣebí kèfèrí ni? You are a sinner. Mo ń gbọ́ ẹgbẹ́ sẹ́nu. If you are not a Muslim, you are going to hell. No, I do. Ẹ mọ̀ pé Christian ọmọ àwọn náà. No, ẹ dá mi lóhùn.
I don't think so.
Now, tí Christian bá kú, ẹ ti bá lọ sìnkú Christian rí. Ẹ gbé sẹ́nu. Ẹ ti bá lọ sìnkú Christian rí. Tí pásítọ̀ bá bu yẹ̀pẹ̀, kí ló máa ń sọ kó tó dà sórí òkú? Á ní kíni?
Dust does.
Aláfẹ́rú fún bọ́dà tí ń rérú.
Inú náà ni.
Inú náà ni ó ń lọ nìyẹn. Má ṣì lè yá. Kí ni yóò máa wọ no certain? Àwọn ọ̀dẹ́ inú ọmọ kankan. Àwọn àfa ọ̀dẹ̀ yìí. Bí ọba kú sí kiri yóò iná ní ó wọ̀.
Àfa àbáwò. Ọmọ kan.
Bọ́ yẹn.
Ọmọ kan tí ò lágbà ń lé yẹn.
Ṣẹ́fẹ́ wọ náà ni. Ẹ já lọ nú ẹ̀mí ariwo ẹ̀ pọ̀. Ṣẹ́fẹ́ wọ náà ni. Àbí káwọn Christian ẹgbẹ́ yín tán ti di Muslim kan wá bá yín sọ̀rọ̀. Ẹ Sẹ́kídà.
Sekina Latifat Ọláìtàn.
Latifada.
You may come on stage now.
Àwọn olótú wà bí náà nù wọn.
Latifat, come on stage. Khadija.
Ta ló tún wà ń bẹ́ẹ̀?
Khadija, you may come on stage. Khadija Oladapo, please come on stage now. Ọláìtàn, come on stage.
Ó nìyẹn mi máa bọ̀.
Sekina, you may come on stage as well. Abdulhamid, till last week, if you are here, You may come.
Okay, yeah.
Sister Aminat Abosede Aminat, you may come on stage.
Wàhálà kan ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ jókòó mẹ́rin náà.
Come on, okay.
Nígbà I'm coming, nígbà tá a kú ò ní last week tá a ti kú ò.
Ọjà alẹ́, Love and Faith.
Love and Faith lọ́jà alẹ́ lábúlé roko. Ẹ̀rí pé bọ́ọ̀ kan pariwo disturb wa. Ó padà kàbùkù ó. Wọ́n padà kọ́ handcuff sí lọ́wọ́ méjèèjì. Bá a ṣe lọ tán láàárọ̀ yẹn tí bọ́ọ̀ yẹn gba Islam àtàwọn méjì tó kù yẹn. Ó wá lọ bá bọ́ọ̀ ẹ pé bàbá yẹn sọ pé ẹni tí ò bá mọ Àjùmọ̀bí kò mọ ọkọ ọ̀yá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bílẹ̀ ṣe mọ́, ó ti múra ṣọ́ọ̀ṣì tó máa lọ ṣọ́ọ̀ṣì, ó kò pé a Àjùmọ̀bí ó máa kó kàbùkù láàárọ̀ yìí kẹ́. Ó wà lọ ka mọ́ ṣọ́ọ̀bù. Ó kọ́ fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ bím. Wọ́n bá bẹ̀rẹ̀ ìjà, ìyẹn wá pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá wá ká kọ́ọ̀bù sí lọ́wọ́. Wọ́n wá bẹ Àjùmọ̀bí pé má bínú tí wọ́n ń pè mí. Ẹgbẹ́ lásìkò ọ̀nà mi pọ̀ gan. Bí mo yẹ kúrò lẹ́kọ̀ọ́, mo kọ́ lọ sí Pẹ̀rú. A lọ ṣèyàwó. Mo kó ń Pẹ̀rú láago 1 ọ̀sán.
Mo ẹ̀ṣẹ̀ wá lọ sí àgọ́ òwòye, mo lọ ṣe kó mọ́, mo kó mẹ́la aago 3 ọ̀sán. Mo ẹ̀ṣẹ̀ wá lọ sí àjà.
Ìgàndùn ọlọ́jà.
Mo débẹ̀ láago 5 rọ̀lẹ́. Mo ṣe rán ẹ ń pè mí, mo ní ẹ ṣáà mi sọ pé ẹ dí pẹ̀lú ẹ̀dí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Ó wá padà san 5,000 fọlọ́pàá.
Ó fi béèlì ara ẹ̀.
Kódà ó tún yá asan ni tó lọ́kọ́ sísì mọ́tò tó gbé wá pé ìwọ láyà. Ó wá ká ẹ̀, ó ní ó sì máa lọ gba Islam. Wọ́n fún lówó ni nà ìyẹn náà fún un lówó. Ṣé ó mọ̀ wọ́n rí ni? Ó lè ló máa bí láyé mi ò bí ó ti dé tó ló máa bí lálẹ́ tó ló pè mí. And so gbé jẹ́ nìyẹn o. Any other question? Ẹ máa kírun. Tẹ́ ẹ máa kírun, ẹ máa wọ náà o. Ó sá tẹ̀ ń pa òkè láì tán wá bá wọn sọ̀rọ̀ díẹ̀. Ẹ wá jójó mi tó rọrọ̀.
Ẹ lọ jókòó ní All right.
Wọ́n wá advice wọn. No, kàn wá advice wọn, wá advice wọn. Ẹ wà á béèrè bí ìwọ ṣáwọ kọ́kọ́ wá ná. Wá fún wọn nímọ̀ràn náà. Ẹ torí lè náà le díẹ̀, jókòó. Náà le díẹ̀. Gba sista Kelechi nímọ̀ràn.
Sister Kelechi Ekale, my advice for you is that Bíbélì ní pé ẹ má ṣe bẹ̀rù ẹni tó lè para mọ́, tí kò lè pa ẹ̀mí mọ́. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ gbà nítorí èèyàn, ẹ gbà nítorí ẹbí yín. Ẹ mọ̀ pé Jésù náà sọ, ó ní pé èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé, tó sọ ìjọba ọ̀run nù. Ṣẹ́yìn náà mọ̀. So kí là ń wá? Ìjọba ọ̀run ni. Mọ́mì tèmi Christian ni wọ́n, ẹ̀gbọ́n mi. So ìbéèrè tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ ni pé ẹjọ́, èmi ò fẹ́ kí ìyá tèmi wọ náà torí mo like ìyá mi. Mo dẹ̀ máa sọ pé mọ́mì, inú mi máa dùn kí n pàdé yín níjọba ọ̀run o. Mo ò fẹ́ rárá. So ẹjọ́ nítorí Ọlọ́run. Bóyá lẹ́yìn ètò ìṣàbẹ̀yẹ̀mí àti yín lè rà. So, ẹ wo stars, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ ok, béèrè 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 béèrè.
Ẹ wo nǹkan tẹ́ ẹ sọ pé àfa kan sọ lálẹ́, ó dùn mí gan.
Ok.
Ah, ó dẹ̀ máa ń gba omijé lójú mi.
Ẹ a lè fẹ́ràn wọn kú.
Èmi àti èèyàn kan náà ti sọ ládùúgbò, ṣùgbọ́n Ọlọ́run ẹni náà mo bu dáadáa, òun náà dẹ̀ sá fún mi. Torí mo sọ pé ẹ̀yin mùsùlùmí burúkú lélẹ́yìn náà. Ẹ̀gbọ́n mi lọ bá pé à ọmọ yóò ń ṣe ẹ̀sìn yìí o, ṣé ó wá ó ti ń ṣe ìgbéra adẹ̀ tí bá sọ̀rọ̀ títí but ó ń ṣe bákan bákan sí wa nílé, ṣe bá fa lẹ́yìn náà ẹ gbọ́, ṣé ẹ̀sìn yẹn ṣé dandan ni ká kírun ni? Ó ní ẹ kò sẹ́sìn tó yẹn lè ṣe, ṣùgbọ́n kíní kan mo sọ pé àfa nǹkan burúkú lẹ sọ yìí o. Tí ẹ bá mọ̀ Torí pé mo sọ pé ṣe rí Mo sọ pé ṣe rí kémi tó lọ sí ìjọ tí mo lọ ẹ̀, mo ti ṣe research.
Àwọn ni bọ̀bọ̀ yìí náà. Ara wọn ni bọ́ yẹn.
Ìjọ tí mo kọ́kọ́ wá béèrè question, mo ti gbá research, ṣe understand? Mo dẹ̀ máa ń notice kinní kan nínú àwọn Muslim, màá wo títí èmi máa mọ́mì mi mọ́mì. So mo gbá research dáadáa, kódà kí n tó wá síjọ yìí, mind mi ti change. So mo wá sọ fún ẹni ẹ pé nǹkan tí àwọn ẹni ṣe, ká kọ́kọ́ gbé sí làákàyè to the lively. Bíbélì ní ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run. Ó kẹ́ ó bá yẹ jókòó yìí, obìnrin lọ́tọ̀, ọkùnrin lọ́tọ̀. Ẹ wá wo ní church wa bóyá máa ń rí. Àwọn obìnrin, ẹ wo dressing wá ń gbà yẹn.
Ẹ̀pá náà.
Imagine, mo rántí ọjọ́ kan ní Jehovah Witness, wọ́n á lọ church, wọ́n á rí woman kan báyìí pé ah, ó wọ aṣọ gbogbo ẹ̀yìn ẹ̀ sílẹ̀. Wọ́n á pè é, mo sọ pé ah, ẹ wo bí ẹni ṣe wọ aṣọ, ó dànà ẹni pé ẹ kíní kan múnà kíní náà ó ń bà mí nínú jẹ́ gan. Ó yẹ yín tí bá dẹ̀ wá tún rí àwọn Muslim bọ́ ẹ máa ń kírun báyìí. Mo ti dúró níwájú mọ́ṣáláṣí tí mò ń wò wọ́n pé ok, àwọn mùsùlùmí obìnrin ò lọ kírun rí, kí ló tẹ́ pé àwọn Christianity obìnrin máa ń dúró níwájú church? Mo pé èèyàn máa ń ronú nípa ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìwé òwe ṣe sọ 1:28, ó ní pé ká máa wá ọ̀nà Ọlọ́run, ká máa ronú nípa ẹ̀ gidigidi gan, ká máa jinlẹ̀ nípa ẹ̀. Òun ni kí àfa yẹn gbàgbé nǹkan tóun sọ pé ẹ Islam personally lively, òun ṣe pé bí wọ́n torí pé kínní àfa yẹn kò fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà ni, sorry to say, kò fẹ́ kọ́ mọ ọ̀nà
Kó lè máa mú wọn lẹ́rú ni.
Christianity or sorry, kò fẹ́ kọ́ mọ̀nà ni, torí pé Christianity nǹkan tí èèyàn ń ṣe jù láyé kò sí nínú Bíbélì náà. Bíbélì ní pé àgbà kóbìnrin kó darí ìjọ, àwọn èèyàn ń darí ìjọ. Ẹjọ ṣé ká delete fáàsì yẹn dànù ni? Bíbélì ní pé tàtẹ́rí yẹn ó lójú ẹni tó lè gun bẹ̀, ajá tẹran ló máa gun bẹ̀. Wọ́n wá ní ìpèpè tẹ́ḿpìlì fàyà wọ́n ṣá ustaz ti túbẹ̀ ẹ̀ fún mi. Kí ló ń jẹ́ ìpèpele tẹ́ḿpìlì fàyà? Mi ò I understand now. Òfin tọ́lọ́run ti ṣe láti ilẹ̀ kí àwọn kan kan àdé ọ̀wọ́ àpàrẹ tó gbà tán tí àfa yẹn náà sọ̀rọ̀ bọ̀. Mo dúpẹ́ pé àfa lè wá tiẹ̀, ó tiẹ̀ wá pè mí padà pé à mo mọ̀ pálágídí ọkàn lẹ̀gbọ́n mi, pé òun mo máa ṣì bá sọ̀rọ̀ lọ. Mo sọ pé Nǹkan tẹ́ ẹ ṣe, in fact, ó pa mí lẹ́kún. Irú ẹ̀yin tó máa ń pè ní ẹni tó máa ń ba ẹ̀sìn jẹ́ lélẹ̀. Instead kẹ́ ẹ sọ òtítọ́ fún yàn. Tó bá máa kí yín kó kí yín. Tó bá ní kí yín kó kí yín. Èwo ni kẹ́ máa wá pa irọ́ fún?
Ntọ́ máa jẹ́ ni.
Ẹ tẹ̀ ọkọ bí ní question méjì pé ṣé ó dáa kóbìnrin máa darí ìjọ? Ẹ sọ bẹ́ẹ̀ fún. Tó bá ti ẹ̀yin kọ́kọ́ bí kẹ́ wá síbi tó wà fún nínú Bible, tó bá sì wá lè dá yín lò. Ẹ tí wá bí pé ṣé ó dáa kí obìnrin kó máa múra bí ẹni tó ń lọ sí club nígbà tí Bíbélì ní pé ara wa ó dàbí tẹ́ḿpìlì sóhun? Ẹ jọ, ṣé àwọn pásítọ̀ wọn rí bẹ́ẹ̀ yẹn kà? Wọ́n ti ṣí dànù. No, ó máa ń dùn mí gan torí ìgbà míì mo ti wà nínú church rí tí mo bínú jáde.
But kì í ṣe gbogbo wọn náà.
Kì í ṣe gbogbo.
Not all the whole church.
Population of this ló pọ̀ jù tẹ́yìn gan lè witness as a Christian. Church tẹ́ ẹ sọ ìgan, níbo ló wà? Níbo ló wà?
First.
Ṣé ẹ mọ Communion Church ní Festac? Ẹ bá lọ bẹ̀, ẹ máa in fact, ẹ máa ké ni. Tó wáyé pé tó mọ Bible dáadáa ni o tẹ̀lé gbọ́ àgbọ́yé ẹ̀sìn, ẹ máa ní pé ṣé nǹkan tó lọ́n sọ rèé nínú Bíbélì? Ṣé bí Ọlọ́run ṣe ní ká rè? So most of these people, they are corrupt. Wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n ń da ẹ̀sìn rú ni. Wọ́n in fact, most of our Muslim gan, they àwọn àfa all corrupt. Wọ́n ò ṣe ẹ̀sìn. Mo sọ pé ìjọ kan, mo sọ pé màá bínú jáde ní mọ́ṣáláṣí kan. Mo sọ pé àfa yẹn ni a má bínú jáde. Mo ní ẹ̀wọ̀n nǹkan tí màá ní sọ̀nà rádaràda ló sọ lẹ́nu. Àfa ṣe máa wò sùsù tó máa sọ báyìí. Ẹ jẹ́ ká gbé sí ayé lively, ká tẹ̀ yọ tìwé kúrò, ká gbé sí làákàyè. Báwo lè fẹ́ rí kí obìnrin kó máa múra, kó máa ṣe ogbẹ̀? So ǹgbà tó wá ní àfa yẹn tún sọ bẹ́ẹ̀ lálẹ́, mo ní ah, the same challenge tí mo rí ní of recently, òun náà ni ẹnìkan tún sọ pé ah, báwo làwọn Muslim ṣe máa ṣe ẹ máa sọ. Kódà àfa tẹ̀ sọ yìí, mi tí ìgbà tí mo wà ní Christian tipẹ́tipẹ́, tí mo wà ní SS2, lọ́rẹ́ mi kan ti máa sọ nǹkan kan fún mi pé Ọlọ́run ò ní gba ẹ̀sìn kankan lọ́wọ́ wa yàtọ̀ sí Islam. Máa ní wáńbì tá ni wọ́n bá sọ̀rọ̀, máa ní ṣe ọmọ kékeré ni o, máa ń dìdí sọ pé máa ní láì tán òun sọ fún ẹ, ó gbọ́dọ̀ kú láì jẹ́ Muslim. Ọ̀rẹ́ mi máa dùn mí gan, ọmọ kékeré jẹ́ kó kàn lọ kéwú talkless àgbàlagbà, ó wà máa sọ fún mi pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ah,
Wọ́n ní ká fi wọ́n lẹ̀ ń bẹ̀.
Ọmọ kékeré kàfáyà, ó ti wà ń kánò ní sọmọ ẹ máa sọ pé à láì tán Ọlọ́run ò ní gba ẹ̀sìn. Ọmọ ẹ ló ti try láti sọ mí di Muslim bọ́ mi ìgbà láti ó ti pẹ́ bí i 2004. Máa sọ pé kí ni wọ́n sọ yìí? Wọ́n lọ́lọ́run ò ní gbẹ̀sìn kankan lọ. Ó tún kabẹ̀ fún mi nínú Quran bọ́ mi gbọ́ tiẹ̀ nígbà yẹn kó tó di pé Ọlọ́run fúnra rẹ̀ ó wá ṣí mi lọ́kàn. So nǹkan táwọn fúnra yẹn sọ pé kiri yóò bí akíní kan, à ó dùn mí gidigidi náà. Kò ń ṣe ẹnu wọn ló yẹ ká ti bá Sorry.
No. No, ó sọ tiẹ̀ yín náà, ó sọ tiẹ̀ yín náà.
No, torí wọn encourage àwọn Christian yòókù tí wọ́n fẹ́ kọ́ wọ náà ni. Ẹ wà.
No. Kò mọ ní, kò mọ ní.
Àfa ẹjọ́ tẹ̀lé.
Ẹ kí ni ìbéèrè ẹ jàre?
Ẹ jọ.
Kí ló béèrè? Ok, 14 fún tí mọ́mí ẹ̀ máa wá rí wọn fún fúnra mi, máa wọ̀rí máa wá.
Ẹ
Máa ń gàgán wà ládùúgbò yín náà, kí lẹ̀yin ṣe tẹ́lẹ̀?
Mo mọ, ẹ wò, no, ẹ wọ́n sì máa change, wọ́n tẹ̀ tí wọ́n máa change, Ọlọ́run.
Ọlọ́run á ṣe rọrùn, Ọlọ́run á ṣe rọrùn.
Ẹ wò, ṣé tòótọ́ nìyẹn máa wọ náà ni?
Tòótọ́ ni.
Tí ó wà nínú Bíbélì?
Ó wà ní Kùránì dáadáa, tòótọ́ ni. Ó wà ní Bíbélì gan wá wà á. Bí wọ́n ti jẹ́ mùsùlùmí máa wọ náà, tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí máa wọ náà. Mo káyà kan fún ẹ̀rí náà báwọn Kùránì 3 verse 85, Ọlọ́ni wàmọ̀n, Ọlọ́ni ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn míì yàtọ̀ sí ìsìlámù, àní
Ọlọ́run ò ní gbà á ní ọwọ́ rẹ̀, ṣùgbọ́n tí ó bá dọjọ́ ìdájọ́, àwa náà tó máa ṣòfò.
Ẹni òfò ni wọ́n.
Ẹnikẹ́ni tí ò bá gba
Ẹnikẹ́ni Ọlọ́run
ṣe ìsìlámù, òfò ló máa ṣe.
Ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, Ọlọ́run kò ní gbà á lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó bá dọjọ́ ìdájọ́, àwa náà tó máa ṣòfò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé Islam, kí ni ìtumọ̀ Islam?
Total submission to the will of Allah.
Total submission.
Ìjùpájù sílẹ̀ fòfin Ọlọ́run.
Ìjìfẹ́ Ọlọ́run nìkan.
Ká mọ Ọlọ́run lẹ́yọ kan, ká máa kírun báyìí, ká máa gbààwẹ̀ lẹ́ǹtì kọ́ o, ká máa yan sàká.
Ẹ mọ nǹkan tí mo fi ń béèrè, ṣe mọ̀ pé mo sọ fún yín pé mo mo ṣe research ní, but mi ò ṣe the unnecessary follow up.
Ká lè máa lọ sí Mọ́kà. Ó yé mi, ó yé mi, ó yé mi. Ó yé mi, ó yé mi, ó yé mi.
You understand?
Ó yé mi.
Tó bá wọ́n sọ pé wọ́n á ní kí ni bọ̀ ẹ mọ̀ èmi náà.
Ó yé mi. Ah, dandan nìyẹn.
Islam.
Total submission to the will of God.
Ẹ so in a Christian.
Sẹ́ni tó bá ń ṣe é náà pè ní Muslim. Ẹni tó bá ju ẹlẹ́fọ́ lọ náà pè ní Muslim in Arabic language. So that's why Jésù sọ pé nínú John chapter 6 verse 38, Jésù sọ pé.
Jésù wí fún ọ wípé èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá, Kì í ṣe láti ṣe ìfẹ́ tìkálára mi bí kò ṣe ìfẹ́ ẹni tí ó rán mi.
So in Arabic word, wọ́n pè ní Muslim. John 4:34.
Ó Jésù wí fún ọ wípé oúnjẹ mi òun láti ṣe ìfẹ́ ẹni tí ó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀.
So ìtumọ̀ Muslim nìyẹn. Ẹ bá ṣe fẹ́ tọlọ́hun, ìfẹ́ Ọlọ́run, ká mọ Ọlọ́run lẹ́yọ̀ kan, ká kírun, ká yan zàká, ká gbàwẹ̀, ká dẹ̀ lọ sí Mọ́kà tó máa ló lọ.
Ká ṣe dáadáa tá a lè gbà ká má ṣe fẹ́ lómi.
So kí ni àwọn àbúrò wa sọ pé ẹ?
No, ṣe lè ṣe Saliu.
Àìmọ̀kan ni.
So tí Christianity bá wà, tó bá yẹ kó wá ṣe ìfẹ́ Ọlọ́run, ó ń gbàdúrà, ó ń lọ church.
Irọ́, àdúrà ò sínú ìfẹ́ Ọlọ́run. Ká gbàdúrà kò sínú ìfẹ́ Ọlọ́run rárá. Ìfẹ́ tiwa nìyẹn, request ni. Ká kírun ní ìfẹ́ Ọlọ́run, ká gbàwẹ̀ ní ìfẹ́ Ọlọ́run, ká yan zàká ní ìfẹ́ Ọlọ́run, ká mọ Ọlọ́run lẹ́yọ kan ní ìfẹ́ Ọlọ́run, ká lè lọ Mọ́kà ní ìfẹ́ Ọlọ́run. Àdúrà òun ṣe ara ìfẹ́ Ọlọ́run rárá. Ìwọ wà gbọ́dọ̀ wà láti tọ̀ nìyẹn.
So ìgbà tó lè bèrè lọ́wọ́ tèmi pé kí ni difference ẹ̀sìn Islam tó bí sílẹ̀ àti
Ètò clear rẹ̀, Ànábì sọ pé ìyàtọ̀ láàrin Muslim àti kèfèrí ìrun kíkí ni. Bí wàá ti kírun, kèfèrí ló ń tọ̀. Torí Jésù kírun kú ni, Mósè náà kíkú ni, ẹgbẹ́ kíkú ni. Tó bá ti kírun, kèfèrí ni.
Answer tèmi tẹ̀ fún ọ pé wọ́n ní pé wọ́n wọ nọ́sfàs, wọ́n máa ń ṣe ìjọsìn àwùjọ. Pé Pé wọ́n máa ṣe pé but compulsory thing ìrun tó dàbí.
Àsàlátù làwọn yẹn ń ṣe. Dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn.
So wọ́n wá ní so iṣẹ́ ìrun yẹn gangan náà.
Irun yẹn gangan ni méèméèméèmé. Àti ká mọ́ Ọlọ́run lẹ́yọ kan. Tí wàá ti kírun, kèfèrí ló ń tọ̀.
Mi kírun ṣàbọ̀, ọ̀rẹ́ mi kan tó kàn yọ lẹ́ pé.
Ní o máa mú wá wá sí kó wá béèrè.
Àfi style mú wọn wá díẹ̀ díẹ̀.
Àwọn mọ́lẹ̀ mélòó làwọn?
Àfi style mú wọn wá.
Kí pásítọ̀ gan dé wípé àwọn mọ́lẹ̀.
Pé òun ti ṣe ìfẹ́ Ọlọ́run, ṣe gbogbo ẹ̀.
Ó gbọ́dọ̀ kírun, ó gbọ́dọ̀ kírun. Tó bá kírun, kèfèrí ni. Báyìí mú wá, bá mú wá, bá mú àwọn máa yanjú ẹ̀.
Ẹ mú wá àyàn àbàsọ̀.
Ẹ̀hẹ́n.
Àǹtí Kelechi.
Ok, ẹ kọjú wáyé.
Àǹtí Kelechi.
Now ó yẹ ẹja tébù.
Ìgbó.